What's up, everybody? They call me Razor. Right about now, you are listening to the baddest DJ, DJ Sauce, all the way from the Ukraine. Don't touch that dial. It's the baddest.
A mà tún káàbọ̀ sórí ètò wa o, ètò yín, ètò gbogbo wa, Ṣọwọ́nyá láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Yes, a tún ti kalẹ̀ sórí ètò. Ẹ káàbọ̀. Aṣíwájú Afọlábí Tóní Akínlọ́nù, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tó kọjọ́ ìwà, ẹ káàbọ̀. Maria Omidiya Ọ̀jájú ní ìyá Michelle aya Saido, Saido Ìbẹ̀rù, Sido Ìbẹ̀rù, ẹ káàbọ̀ sórí ètò. Adékẹ́mi Oyèbánjí Adébísí, ẹ káàbọ̀ o. Ṣọwọ́ ń yá lẹ́tò tó tún lọ lọ́wọ́. Bídèmí Nancy Akínṣọ̀tẹ̀, ẹ mọ̀mọ́ káàbọ̀. Ẹ àtúntì dé sórí ètò lónìí. Professor Oyèkúnlé Azeez, bàbá tiwantiwa, Chief Executive Officer, àwọn náà wà ní ìjà Tiwantiwa rédíò. Ẹ káàbọ̀ sórí ètò bàbá, òní ayẹwà o. Ruth Ọláìdé Adéjùmọ̀ àríyìn, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá onípọ̀mọ́ náà nìyẹn. A tún ti dé sórí ètò ẹ ní gbẹrẹgẹdẹ.
Má jẹ́ ó yà yín lẹ́nu pé R&B la fi wọlé pẹ̀lú àwọn ọmọ wa láti Nàìjà. Ẹ àníkàtúnṣe bẹ́ẹ̀ lónìí ni. Ẹ jẹ́ àjójó kábíyèsí náà, fimílẹ̀ jẹ́ ìjójó kábíyèsí.
So everybody get in the groove, make you hold your shoes, I'm in the mood to bust some moves. Are you ready? Are you ready? If you know say you sure, get on the floor, do what you like. Hold somebody tight. If anybody want know you, tell them say.
Fimílẹ̀ jẹ́ ìjójó kábíyèsí. Ijó kábíyèsí ni mo fẹ́ jó, fimílẹ̀. Lónìí, àjọ máa gbádùn ara wa tó. Ọ̀làdùn ní Olúwayọ̀mí Awólùsì, ìyàwó Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò. Màmá dára sí mi, màmá Akóredé, ẹ kú àbọ̀. Ṣóyọ̀ kọ́lọ̀. Láti iléeṣẹ́ rédíò Dayọ̀ Agboola, ibẹ̀ la ti ń kàn sí yín lọ́wọ́lọ́wọ́ yìí. Ètò tó ń lọ lọ́wọ́ ni Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá o. Ibikíbi tí ẹ bá wà ní gbogbo àgbáyé, Ṣọ́wọ́nyá. Ṣé ilẹ̀ Faransé lẹ wà ní àbí ti Itali, àbọ̀dọ̀ àwọn Jámánì àbí ní London, bó ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà àbí l'Amẹ́ríkà, bó ṣe ṣe Canada ní Ṣọ́wọ́nyá, ẹ káàbọ̀ sórí ètò. Orin ọpẹ́ lélẹ́yìí látọ̀dọ̀ Mega 99 Ebe Dòsùnmú, orin ọpẹ́ Thanksgiving.
Mo ti bọ̀ lọ́wọ́ wọn, lọ́wọ́ oṣòwò àti àjẹ́. Ẹ bá mi dúpẹ́, mo ti bọ̀ lọ́wọ́ aláròkà àtàbínú ẹnu. Ẹ fún mi ní pàkó ṣọ̀jọ́ ní kìtà tó tẹ̀lé
Ìlú yẹn rèé, ẹ jẹ́ ká máa jó.
Wà ní tọpẹ́ mi o.
Mega 99 Ebe Dòsùnmú.
Ẹ fún mi ní pàkó ṣọ̀jọ́. Lọ́dún bá mọ núrò àmọ̀pẹ́ dáa ni. Èmi olóhùn fayọ̀ bí ojú ọpẹ́ o. Ọlọ́run tẹ́wọ́ gbọ́ ọpẹ́ mi o. Ẹ̀gbọ́n náà kí ló yẹ mí o? Ẹ̀gbọ́n náà kí ló yẹ mí? Ọlọ́run kí ló yẹ mí? Kí ló yẹ mí o?
Ìmọ̀ràn kan tí a fẹ́ fún àwọn àgbàlagbà, àwọn tá a ti kọjá age 40, àwọn ìmọ̀ràn kan wà tí a fẹ́ fún wa ẹ lórí ètò yìí náà ni o. Bó jẹ́ Nàìjíríà lẹ́wà, ẹ kú rọ̀lẹ́ o. Ẹ̀yin tí UK, ẹ màmá kú rọ̀lẹ́. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà bí, ẹ káàsán. Mega 99 Ebedosumu òun ló ń kọrin lọ́wọ́lọ́wọ́.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó gbà fún wọn. Oní títí láì ló fún mi o, ni mo ṣe ń dúpẹ́. Mo ṣe mọ́ ní wọ́n gbọ́, mo sọ̀nù ara wọn tó mo tún ṣe wípé mo mẹ́tún wò nínú gbogbo ayé ẹni tó sunkún. Ìdí ọpẹ́ mi rè gbọ́ ọpẹ́ mi. Àní kí ló yẹ mí ẹ̀? Kí ló yẹ mí o? Ọlọ́run kì í gbọ́wọ́ yẹ kì í gbọ́ bí o. Kí ló yẹ mí o? Ṣe bọ́ ọpẹ́ mi.
Instrumentation arákùnrin yìí ga, ó kọjá bí kíáfù.
Ta ló pẹ́ yẹsẹ̀? Bàbá tó pẹ́ yẹ. Ọlọ́run ìwọ lọ́pẹ́ yẹ. Nítorí ó dá mi sí tí tẹ̀mí tara ọpẹ́. Ọlọ́run ìwọ lọ́pẹ́ yẹ. Èmi á yìn Jésù fóore tó ṣe o nínú ayé mi. Àní èmi á yìn Jésù fóore tó ṣe o nínú ayé mi. Kò jẹ́ ń kókó ọmọ sí i, kó jẹ́ ń fa alágbàdo rẹ̀. Ta ló pẹ́ yẹsẹ̀? Bàbá lọ́pẹ́ yẹ. Ọlọ́run ìwọ lọ́pẹ́ yẹ. Bàbá lọ́pẹ́ yẹ. Ọlọ́run ìwọ lọ́pẹ́ yẹ. Nítorí pé ó dá mi sí tilétilé tẹ̀bí tará ọpẹ́ yẹ. Ọlọ́run ìwọ lọ́pẹ́ yẹ. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi yẹ. Oníjó, aláyọ̀, olóríire ló dá mi. Ọlọ́pẹ́ mà ló dá mi sílẹ̀.
Lórí ètò yìí lónìí, a ní anímọ̀ràn fún àwọn tó bá ti kọjá ọmọ 40 ọdún. Wọ́n ní ká máa reduce stress wa o. Ẹ jẹ́ máa reduce àwọn iṣẹ́ tá à ń ṣe. Ká máa reduce gbogbo bí a ṣe ń lo ara wa, ká sì mọ fún ara wa nítọ́jú tó pọ̀.
Ọ̀rọ̀ mi ti lójútùú o, ọ̀rọ̀ mi ti ní ìyànjú o, gbogbo tó lè lọ́dún ti sọ̀dẹ̀rọ̀ fún mi o pátá. Ọ̀rọ̀ mi ti ní ìyànjú o, ọ̀rọ̀ mi ti.
A mọ̀ pé a ní ọ̀pọ̀lọpọ̀ àrà tó yẹ ká dá. Owó kí là ń sá àbí aré kí là ń sá, aré owó, aré àti kọ́lé, aré àti ra mọ́tò. Ṣùgbọ́n ẹ jẹ́ á máa fẹ̀sọ̀ sí ọ̀nà ọpẹ́ wa pọ̀, àrà sì ń bẹ tí a fẹ́ dá.
Kan ládùúgbò Kétu nílùú Èkó. Mo rò pọ́pọ́ wa la mọ̀ Kétu. Nígbà tó ṣe iṣẹ́ ọ̀kadà rẹ̀ tí di agogo 11:30 lóru, ó wá lọ sílé pé kóun wẹ̀, kóun sùn, kóun tó bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ ọjọ́ kejì. Ṣàdédé ló sá jáde ní hòhò láàrin òru. Àní kí ló fà á? Ó bẹ̀rẹ̀ sí ní pariwo, "Òkú ni o, òkú ni o, òkú ni o, òkú ni o." Ariwo yìí ló pa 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 táwọn ará àdúgbò fi bọ́ síta.
If you see a girl you like, she ugly or she fine. Don't stand and move, just make it move. So baby, please be mine. You're beautiful tonight.
Ibi tó ti ń pariwo tó ń sá kiri, àwọn ará àdúgbò jáde.
Get this more money to spend on you.
Wọ́n ṣàdímú, wọ́n fìdí ẹ̀ jókòó lójókòó lẹ̀. Náwó bí pé kí ló ń ṣẹlẹ̀? Ee, olórí àlògbà, ẹ màmá káàbọ̀ sórí ètò. Bàbá wa àlògbà ńkọ́ àti princess, ẹ kú àbọ̀ sórí ètò.
Ṣé la máa ṣàyẹ̀wò àwọn máa fẹ́ ń ṣe mí? Ṣé la máa kọ́lé mọ́lé? Ṣé la máa bímọ lọ́mọ? Ṣé la máa fàyọ̀ ṣayọ̀? La máa fẹ́ ń ṣe mí?
Abubakar Bímbọ́ Ọláyíwọlá, ẹ mọ̀mọ́ káàbọ̀. Abubakar Bímbọ́ Ọláyíwọlá, ẹ káàbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yá lẹ́tò tó ń lọ lọ́wọ́ o. Ẹ kẹ́ tó wọlé, à ń sọ̀rọ̀ kan lọ. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, a ní ẹ̀yin tẹ́ ẹ bá ti pé 40 ọdún, ẹ máa díṣẹ́ tẹ́ ẹ ṣe kù. A mọ̀ pé gbogbo wa là ń wówó, ṣùgbọ́n owó yìí ò ṣeé dáná. Ẹ jẹ́ a máa díṣẹ́ yẹn kù. Arákùnrin ọlọ́kadà táwọn yìí, ó ṣiṣẹ́ di aago 11:30 lóru ládùúgbò kan tó ń pè ní Kétu nílùú Èkó. Ìgbà tó ní kóun ó lọ wẹ̀, ṣàdédé làwọn ará àdúgbò gbọ́ tó pariwo jáde, tó ń pariwo, "Òkú ni o, òkú ni o, òkú ni o." Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, wọ́n rí arákùnrin yìí mú, wọ́n fìdí rẹ̀ lélẹ̀ pé kó jókòó.
Ni ojú rẹ̀ tó?
You say I love you, oh.
Kí ló dé tó fi ń pariwo òkú ní òò?
Oh baby. 30 billion for the
Ó ní bóun ṣe ń wẹ̀ nílé ìwẹ̀ tó ń da omi sórí.
Versace and Gucci Oh baby.
Ó ní omi náà kò dára òun o, ń ṣe lomi ń dà sílẹ̀, nǹkan kan ò sí lára òun.
No do serere o. No do, no do, no do shakara o. No do, no do, no do serere for me o. Jẹ́yà tuntun tuntun, my number one in tuntun, síbi kòkó tuntun, for your love tuntun, I go chuku chuku chuku, biko ọbẹ̀ lójú, ṣé you do me juju? 'Cause I'm feeling the juju. Take it you, take it. I wanna dash it to you, take it. You can have it, you take it. You know I got this you, take it. I love you, I love you. I love you, I love you, I love you, I love you. There's nothing above you. There's nothing above you, above
Bó ṣe ṣe mí ní kàyéfì ló ṣẹ̀yìn náà ní kàyéfì.
I like your mini skirt, you.
Pé báwo lèèyàn ṣe ń domi sórí tómi ò ní kanlẹ̀, tómi ò ní kàn lára?
I love you, oh. My body now your
Èmi kọ́ yìí, ẹ̀yin kọ́ yìí.
30 billion.
Ọ̀kan lára àwọn aládùúgbò
Versace.
lórí pé arákùnrin ọlọ́kadà sì dé helmet sórí, gbogbo omi tó ń dà, orí helmet ló ń dà sí, jẹ́ kàn fọ́n káàkiri ní bí umbrella. Èyí tómi ò lè dà sí lára rèé. Tí kì í bá ṣe pé ó ti ṣiṣẹ́ yó,
My number one in tutu.
ó ti wà stress up.
Burukututu.
Ó ní òṣè mọ̀ pé òun ò yọ helmet lórí. Ọ̀pọ̀lọpọ̀ wa náà la máa mú báírò dání àbí la mú kọ́kọ́rọ́ mọ́tò dání,
'Cause I'm feeling the juju.
tá a tún máa bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ọmọ wa, bá ń wá kọ́kọ́rọ́ yẹn, bá ń wá kọ́kọ́rọ́ yẹn.
You story.
A lè wá fún ìṣẹ́jú 5 ká tó rántí pé ọwọ́ wa ló wà. Ara stress náà ni. Tágbà bá dẹ̀ ti ń dé díẹ̀díẹ̀, ẹ̀jẹ̀ á máa fara nísinmi díẹ̀díẹ̀.
But it's not true. Ṣé you know what I is? I love you, I love you. I love you, I love you, I love you, I love you. There's nothing above you. There's nothing above you, above you. Bridget, yeah. I like your mini skirt, yeah. Okay, you carry sexy, yeah. If I tell you, say I love you, oh. My money, my body, now your own, oh baby.
Davido náà ló ń kọrin eléyìí. Ó ní "If I tell you say I love you." Yes, title orin ẹ̀ nìyẹn o.
And Gucci for your body, oh baby. No do, no do, no do, yàrá yàrá for me. No do, no do, no do, serere oh. No do, no do, no do, shakara oh. No do, no do, no do, yàrá yàrá for me, oh.
Big Smoke up.
Ebenezer Obey, Chief Commander, à ń jáde lọ lónìí. Elédùmarè, ẹ ohun tájẹ là ń wá, ká má pàdé ohun tí ó ń jẹ wá. Ebenezer Obey ọ̀hún rèé.
À ń jáde lọ lóní Ẹlẹ́dùmarè. À ń jáde lọ lóní Ẹlẹ́dùmarè. Jíjáde wa ká má pàdé àgbákò. Jíjáde wa ká má pàdé àgbákò. Ohun tá ò jẹ́ là wà lọ bàbá. Ká má pàdé ohun tí
Tá ó mu, tá ó fi tọ́jú ara wa, òun là ń bá káàkiri. Olúwa má jẹ́ á pàdé ohun tí ó jẹ wá. Máa fìṣọ́ rẹ ṣọ́ wa o bàbá, lójú ọ̀nà wa ni, lẹ́nu iṣẹ́ ni, àbí níbikíbi tá a bá wà. Ẹ ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV, ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa, ẹ máa jẹ̀gbádùn orin eléyìí lọ o, Ebenezer Obey.
Ẹni Ọlọ́run là ló lè káyé já. Nítorí rẹ̀ mo ṣe rọ̀ mọ́ ọ. Agbọ́kànlé mi má jẹ́ kó dòfo. Bàbá mo gbọ́kànlé ọ. Ẹni Ọlọ́run là ló lè káyé já. Nítorí rẹ̀ mo ṣe rọ̀ mọ́ ọ. Agbọ́kànlé mi má jẹ́ kó dòfo. Bàbá mo gbọ́kànlé ọ. Ẹni Ọlọ́run là ló lè káyé já. Nítorí rẹ̀ mo ṣe rọ̀ mọ́ ọ. Agbọ́kànlé mi má jẹ́ kó dòfo. Bàbá mo gbọ́kànlé ọ. Ẹni Ọlọ́run là ló lè káyé já. Nítorí rẹ̀ mo ṣe rọ̀ mọ́ ọ. Agbọ́kànlé mi má jẹ́ kó dòfo. Bàbá mo gbọ́kànlé ọ.
Ẹni tọ́lọ́run bá là ló lè káyé já. Ẹ bàbá nìkan ló tó gbẹ́kẹ̀lé. Ẹ jẹ́ á máa gbẹ́kẹ̀ wa lé lẹ́nu iṣẹ́ òòjọ́ wa tá a wà lónìí, kólúwa kó pa wá mọ́. Ẹ̀yin tẹ́ wà nínú ilé, kọ́lọ́run fi ìṣọ́ rẹ̀ ṣọ́ yín. Ẹ̀yin tẹ́ wà lójú ọ̀nà ní, tẹ́ wà mọ́tò ni, ẹ kí wàá bọ́ máa wà pẹ̀lú yín. Àdúrógun àkóbá o. Sà.
Insurance cover ẹ̀. Jẹ́ kó dára fún wa, ó dọ̀wọ́ rẹ o. Ó dọ̀wọ́ rẹ o. Ká lówó lọ́wọ́ o, ó dọ̀wọ́ rẹ o. Ó dọ̀wọ́ rẹ o. Ká bímọ lè mọ, ó dọ̀wọ́ rẹ o. Ó dọ̀wọ́ rẹ o.
Adéwálé Moshood, ẹ màmá káàbọ̀ sórí ètò. Ṣáláàfíà lẹ́wà, ẹ kú iṣẹ́ òní o.
Jẹ́ káyé wọn dára o, ó dọ̀wọ́ rẹ bàbá o. Ó dọ̀wọ́ rẹ o. Ká bímọ lémọ́ o, ó dọ̀wọ́ rẹ bàbá. Ó dọ̀wọ́ rẹ o. Ká máa rí ṣe, ó dọ̀wọ́ rẹ o. Ó dọ̀wọ́ rẹ o. Nílé ayé wa fún wa nídẹ̀ra o. Ó dọ̀wọ́ rẹ o. Fún wa lálàáfíà nílé ayé wa. Ó dọ̀wọ́ rẹ o.
My money, my body, na your own, oh baby. 30 billion for the account, yo.
Versace and Gucci for your body, oh baby. No do, no do, no do, gara gara for me. No do, no do, no do, serere, oh. No do, no do, no do, shakara, oh. No do, no do, no do, gara gara for me, oh. Jẹ́yà tuntun tuntun, my number one in tuntun, síbi kòkó tuntun, for your love tuntun, I go tuntun tuntun tuntun.
Tolúlọpẹ́ Akíntọ́lá, ọmọ ọlọ́mọ, màmá dára sí mi, oníròyìn wa, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Ṣé dáadáa lẹ́wà o?
You know I got this in you. I love you, I love you. I love you, I love you, I love you, I love you. There's nothing above you. There's nothing above you, above you, above you. Reject you. I like your mini skirt, you. Okay, you carry sexy, you. Oh, if I tell you, I love you, oh. My money, my body, now your own, oh baby. 30 billion for the account, yo. Versace and Gucci for your body, oh baby. No do, no do, no do, gara gara for me. No do, no do, no do.
Ẹ̀jẹ̀ àjọ màkósà díẹ̀. Orin wọn ní Côte d'Ivoire lélẹ́yìí. Hey. Hello ADJ onápẹ̀lẹ̀ yìí. Gbogbo èdè ló yọ lọ́hùn. Gbogbo èdè ló yọ lọ́hùn. Aago 1 kọjá ìṣẹ́jú 33 láti Dayọ̀ Agboola Rédíò TV lẹ́tí ń gbọ́ wa. Ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò orin màkúsà yẹn náà lẹ́ ń gbọ́ yìí. Látòrí màkósà ó gbé mi dọ́dọ̀ Lékè Levite, ẹ̀jẹ̀ agbọ́n tó ń sọ.
Ọ̀rẹ́ mi Joseph Àrífọ̀, ṣàlàáfíà lẹ́dẹ́, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Bó o ní Ìbàdàn, bó o ní Nàìjà, bó o lè kó. Ẹ ṣeun, ẹ kú àbọ̀, ẹ kú ojoojúmọ́. Joseph Àrífọ̀ on the line, I can see you, welcome.
Ìrànlọ́wọ́ ra láì ọba tó fọba jọba tó kó bá ọba tó lè yọ. Mojúbà o, mojúbà o, mojúbà o, jáde o, jáde o, Jésù Olúwa,
Ọba lókè wá bàṣírí wa o, bàṣírí wa jẹ́ Jèhófà.
Àṣírí gbogbo lẹ́wà ìsọ, gbogbo lẹ́wà ìsọ dáa
Wọ́n ní tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, torí pé ó ti fi inú rẹ̀ sọlẹ̀ sórí òkun ẹ̀. Olúwa ó ṣeun o, tó tún jẹ́ ká tún pàdé ń bí lónìí. Ẹ̀ àdúpẹ́ lọ́wọ́ baba lókè aláwùrábí.
Torí pé láborí lójú lọ, ọ̀rọ̀ ló máa ń gbẹ.
Àtowó àtọmọ àtàlàáfíà ara kọ́lọ̀ má fi kankan wọn wá. Motivator ló gbórí wọlé báyìí o. Motivator. Ọmọ ńlá tí ń kọ fújì. Ẹ̀gbọ́n, ṣé Nàìjà ò dáa? Ẹ̀gbọ́n, ṣé Nàìjà ò dáa?
Tó bá ti dé, ìrọ̀rùn ti dé. Tó bá ti dé, ìrọ̀rùn ti dé.
Ṣé Nàìjà ò dáa? Ẹ̀gbọ́n alájà.
Ẹnu òkúrọ̀ ìṣẹ̀jẹ̀. Bá ń ṣerú ẹ̀rí ní
Ṣé Nàìjà ò dáa?
Àdúrà ni ó tẹ́ ẹ bá jó rí bẹ́ẹ̀. Ẹ gbọ́, ṣé Nàìjà ò dáa? Kì í ṣe pé ò dáa. Ẹ gbọ́, ṣé Nàìjà ò
Queen Salawa Abẹ́ní, ṣé Nàìjà ò dáa? Fádà Ìró Ìdòwú Fẹ́mi Banks, bàbá ẹ̀ mà káàbọ̀ sórí ètò. Ẹ̀gbọ́n, ṣé Nàìjà ò dáa?
Kì í ṣe pé ò dáa. Ọyẹ́ mú bó ṣe yẹ kó mú. Kì í ṣe pé ò dáa. Òjò ń rọ̀ níwọ̀n níwọ̀n o. Kì í ṣe pé ò dáa. Àmọ́ wọn lórí tá ní ò dáa. Olórí tá ní ò dáa. Olórí tá ní ò dáa. Ṣùgbọ́n wọn lórí tá ní ò dáa. Olórí tá ní ò dáa. Olórí tá ní ò dáa. Òjíṣẹ́ ní bí alábẹ́ ni o. Ẹ bá jẹ́ jíṣẹ́ tó lábẹ́ ni. Ẹ jẹ́ wí tèmi, ọ̀rọ̀ Nàìjíríà yóò ó ń gbé mi lọ́kàn mi. Àwọn olórí tá ní ò dáa. Wọ́n tó dórí ẹlẹ́bàá o.
Queen Salawa Abẹ́ní, Waka Queen.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣọ̀wọ́n.
Hey, àwọn náà gbélé jáde, wọ́n ń ṣe Nàìjà ò dáa.
Àkókò lọ sókè òkun, adẹ̀rí wọ́n ṣe ń ṣe ìjọba. Àbẹ̀ní tí bá lọ sókè òkun, Sàlátù ní bá ń darí bọ̀ wálé. Láti fẹ́ jà ní ìbànújẹ́ kí dọ́kọ̀ mi. Pẹ̀lú bí ayé tí Nàìjíríà ń gbé. Pẹ̀lú bí ayé tí Nàìjíríà ń gbé.
Ọlọ́run ọba nìkan ló lè bá tún Nàìjíríà ṣe.
Àwọn olóṣèlú tí ó ṣèlú àwa aláṣẹ ní ẹgbẹ́ òpa ẹ̀yin aláṣẹ nílẹ̀ yìí o.
Lọ́sẹ̀ tó kọjá la gbọ́ pé ejò ó lè gbé ₦36 million jẹ́.
Kú tí mo yẹ tá a jẹ́. Ọ̀rọ̀ nílẹ̀ yìí o. Àmọ́ ní kíákíá.
₦36 million ejò gbé jẹ, ebi ń péjọ ní.
Ní kíákíá làwọn fẹ́ o.
Wọ́n ní kíákíá la fẹ́ gbogbo àwọn ìlérí táwọn ìjọba wa ti ṣe, kíákíá la fẹ́ wọn. Queen Salawa Àbẹ̀ní ló sọ bẹ́ẹ̀ o.
Àwọn ìlérí tẹ́ ti ṣe kọjá tí ó sì fọ́ fún mi, àwa ò fẹ́ yẹn mọ́. Kíákíá làwọn fẹ́ o. Ibi ayé lọ, ibi Nàìjíríà ń rìn. Ibi ayé lọ kò yé mi, ó dojú sú mi. Ibi ayé lọ, ibi ayé lọ, ibi ayé lọ kò yé mi, ó dojú sú mi. Ibi Nàìjà ń lọ, ibi Nàìjà ń lọ. Ibi ayé lọ kò yé mi, ó dojú sú mi. Ibi ayé lọ, ibi ayé lọ, ibi ayé lọ kò yé mi, ó dojú sú mi.
Àlájà Sàláwà Àbẹ̀ní, wọ́n láwọn ò mọ ibi tí Nàìjà ń lọ o. Ibi ire náà ni Nàìjà ń lọ, ibi ire ni kẹ́yìn gbé kẹ́mi gbé, gbogbo àlọ́ ẹ̀ka jọ tún ṣe Nàìjíríà yìí tí gbogbo wa ni. Transmitting live to you from Babalota Digital Studio. This is live on Dayo Agboola Radio TV. If you are just joining us, Sowon'ya is the program. Yes, you can give us call on 443 410 2426. 443 410 2426 to join this program. Yes, our artist now is Salawa Abeni, Waka Queen.
A ò ní security, àfi kọ́lá ń ṣọ́wá nílẹ̀ yìí o. Ẹ̀tún wá wà àwọn oníṣẹ́ iná ojoojúmọ́ nínú lọ o, àwọn oníṣọ́ṣọ́ sí o. Ẹ̀rí kó ti forúkọ dà, wọ́n ti forúkọ dà. Ẹ̀rí kó ti forúkọ dà, wọ́n ti forúkọ dà. Ẹ̀pà náà ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Báwa òde náà ń jẹ́ níṣẹ́ yóò jẹ̀dá. Ọ̀pọ̀dà iná ò dá kó wá pa. Ìṣẹ́jú ìṣẹ́jú ní iná lọ.
Ah,
Ìṣẹ́jú ìṣẹ́jú ní iná lọ.
Wọ́n ní ìṣẹ́jú ìṣẹ́jú ní iná ń lọ. Ìgbà wọn náà mú dé. Ṣorúkọ wọn dá padà, òun yẹ kó máa díná mú power holding. Hey.
Ìṣẹ́jú ìṣẹ́jú ní iná lọ. Ìṣẹ́jú ìṣẹ́jú ní iná lọ.
Sàláwà Àbẹ̀ní, Wákà Queen, oníṣẹ́ Nàìjà ò dáa. Èmi àtìlẹ́lẹ́ ẹ̀ka yọ tún Nàìjíríà ṣe o.
Ẹ̀jẹ̀ àwí bóyá wọ́n lè gbọ́. Ẹ̀jẹ̀ àwí bóyá wọ́n lè gbọ́. Bí mo bá wí tán, wọ́n lè sí. Bí mo bá wí tán, wọ́n lè sí. Ṣe tuntun. Ṣe tuntun. Democracy. Gbogbo wa sọ ti yá. Democracy. Gbogbo wa sọ ti yá. Ọmọ Nàìjíríà yìí ni mí ẹgbẹ́ ní sálámà. Ọmọ Nàìjíríà yìí ni mí ẹgbẹ́ ní sálámà.
Sàláwà ń sọ̀rọ̀ sáwọn olórí wa kọ́lọ̀ ń jẹ́ kán gbọ́. Fẹlá ló ní fọlọfọlọ. Kí ló ń fọlọfọlọ fún? Hey. Abàmì ẹ̀dá bàbá 70 Fẹlá Aníkúlápó Kútì ó ní ká mọ̀ye fọlọfọlọ. Are you Mr. Follow Follow? Tó yẹ pé tẹ́nìkan bá ta pure water lónìí, ìwọ náà gbúdọ̀ ta pure water lọ́la. Tẹ́nìkan bá yẹ dẹ́rẹ́bà lónìí, ìwọ náà láti yẹ dẹ́rẹ́bà lọ́la. Mr. Follow Follow, kí ló dé? Fẹlá Aníkúlápó Kútì tó kọ fẹlẹfẹlẹ yìí, òun náà ló kọ Ṣàkárà Olóòjé ni, Ṣàkárà Olóòjé ni. Ọ̀rọ̀ di hùn, ọ̀rọ̀ pèsè jẹ́. Hey. Gbogbo yín la kí káàbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yá lẹ́tọ̀ eléyìí tó ń lọ lọ́wọ́. Ẹ kú àbọ̀. Instrumentation bàbá yìí ga, ẹ máa gbọ́ sólò yẹn bó ṣe ń lọ. Eh? Mr. Follow Follow by Fẹlá Aníkúlápó Kútì, Abàmì Ẹ̀dá. Ẹ wo iye ìṣẹ́jú tí bàbá yìí fi play instrumentation kó tó wá wọ orin gan, ó kọjá be careful.
Orí ètò Ṣọ́wọ́nyá náà láwa o. Aago 1 látọjọ́ Monday tí tọjọ́ Friday ètò yìí máa ń wá sáyé lórí Dayo Agboola Radio TV, yes, tó kalẹ̀ sí Baltimore ní Maryland. Ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Fẹlá Aníkúlápó ló ń ju orin eléyìí sórí afẹ́fẹ́. Mr Follow Follow ló pe àkọlé ẹ̀. Ẹ jẹ́ á máa fọkàn balẹ̀ bá lọ. Ó dàbí ẹni pé bàbá yóò fẹ́ kọrin lónìí. Fèrè ló yà ló ń fẹ́ fọn. Fẹlá Aníkúlápó Kútì, ẹ̀jẹ̀ agbórin wa fọlọ́fọlọ́. Eléyìí náà ń pè ní sólò láfọjọ́ òní gbọ́. Tí bàbá ò bá ti ready àti kọrin tó yẹ pé instrumental yìí fẹ́ play, ẹ̀jẹ̀ abá yín fi ṣàkàrà olóòjé sí. Ṣàkàrà olóòjé, Fẹlá Aníkúlápó Kútì. Ṣàkàrà olóòjé, bàbá 70, Mr. Ṣàkàrà. Hey! Eh, ṣé ń gbọ́ lù? Ṣé ń gbọ́ kan lábẹ́?
Fẹlá Aníkúlápó Kútì, bàbá 70, bàbá yìí like instrumentation kọjá, be careful. Mo rò pé à ń gbádùn orin bó ṣe ń lọ, à ń gbádùn fèrè yìí, abàmì ẹ̀dá nìyẹn. Àwọn tó ti sọ àsọtẹ́lẹ̀ fún Nàìjíríà, ee, àsọtẹ́lẹ̀ wọn wá ń ṣe báyìí. Which way to go, Nigeria? Which way to go? I love my father's land. Sunny Okosun ló kàn yẹn gan. Where are we going now? Ẹ ò kọjá bẹ́ẹ̀. Ṣé tí bàbá 70 bá kọ̀ tó lòun ò kọrin, ṣé ká gbólórin míì sí ni? Ká polórin míì kó wọlé? Ẹ gbàgolo bóyá fọhùn bí èèyàn. Ó wọlé at last, ó wọlé. Ó ní tó o bá bó ní ṣàkárá pàdé, pàṣẹ tó máa fi nà ẹ́, òjé ló ń jẹ́. Pàṣẹ ṣàkárá olóòjé ni.
Shakara olóòjé ni. Shakara olóòjé ni. Shakara olóòjé ni. Shakara olóòjé ni. We get the shakara man, we get the shakara woman. Shakara man, he go say, "I go beat you, I go nearly kill you." Na shakara. I go beat you, go be like you get accident. Na shakara. You no know me. Na shakara. Ah, wait, make I comot my Na shakara.
Victor Jamite, welcome to the show.
I can see you.
If you do matter.
Ria Baba 70.
Shakara Loje.
Fẹlá Aníkúlápó Kútì.
Get the song for them.
Ìṣàkárà Olóòjé.
Sing them like this. You go say, ah, ah. Okay. Ó tí mọ̀ mí ní. Tó bá tó kó dúró dè mí o. Dúró dè mí bọ́ sọ̀rọ̀. Wọ́n jẹ́ bàbá ńlá ìyá. Irọ́ ni o kò lè jà, òjé ló yọ, kí ló ṣe é pè? Ṣàkàrà olóòjé mi. Ṣàkàrà olóòjé mi.
Ó ní tó o bá bá oníṣàkárà pàdé, pàṣẹ tó máa fi nà án òjé ni, ó máa halẹ̀ mọ́ ẹni.
Shakara woman, tell her say, my dear, I like you. She go say, you like you? Who you like? Come on, jare. Look at this man. Where you come from, sef? I be me and you. Not touch me, oh. Ah, you see, she want you. Na Shakara. They call her Shakara Loji. We get a song for them. They sing them like this. We go say, ah, ah.
You see arrangement, hair arrangement.
Fọwọ́ kàn mí. Jọlọ́ fi mí sílẹ̀. Kí ló ṣe é ṣe? Òun ẹgbẹ́ ni. Níbo ló ti já wá? Níbo ló ti já wá? Kòkòkò. Èmi pẹ̀lú rẹ̀ kọ́. Irọ́ ni ó fẹ́ ṣe. Òṣèlú yọ. Kí ló ṣe é? Ṣàkàrà olóòjé. Ṣàkàrà olóòjé. Ṣàkàrà olóòjé.
Right from Dayo Agboola Radio TV. The show is Sowon'ya. Hey, I believe you are enjoying this music. Shakara Olóòjé ni. When you meet a Shakara man, the passion that we use for you, that's Oje, na lie. Hey, ó ga. Ká kúrò lórí Ṣàkárà Olóòjé, ká lọ sọ́dọ̀ Pàṣọ. Party time, Pàṣọ ló sọ bẹ́ẹ̀.
Ojú ilẹ̀ sáfì ìyàgbà táyà bíi ti ìtàkùn tó ní kéré máa kó bẹ̀ erin ojú ẹ̀rọ orí kọ́kọ́rọ́ ilé orí kọ́kọ́rọ́ ilé.
Pàṣọ ló ń bọ́ lọ́wọ́. Eléyìí ló pè ní party time.
Bóyá ẹ tó ta wọn lára o, bóyá ẹ tó mú wọn sọ̀rọ̀ létí òní ẹ̀ òun lè kúrẹ́ wọn lè lọ sí. Bàbá ní fàdà fọ́mọ o, bàbá ní fàdà fọ́mọ, àrídùnnú làlà bí wà sí o, àrídùnnú làlà bí wà sí ọmọ tèmi. Egúngún mi ra wọn lọ, àti onífújì ra wọn lọ, àwọn àgbà tó mọ̀ nípa mi. Wọ́n rí pàlà bí ẹ bá sí alábí làwọn ọgbọ́n dé o, mo gbọ́dọ̀ dé o, ìbára sí láti ní ìpẹ̀lú. Ọ̀dájú wọn bá sí
Àlàbí Pasuma, bàbá 50, ọmọ ìpẹ́ dàgbà náà o. Eléyìí ló pè ní party time.
Sáyẹ́ntà Àkúnlé Obama o. Alábí mọ̀lẹ́ yóò kúnlẹ̀. Lamẹ́ríkà ẹ̀yìn ògùn o.
Ẹ̀yin tẹ́ ẹ bá free, tẹ́ ẹ ṣiṣẹ́ lọ́wọ́, ẹ máa jó o. Ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́, ẹ má jó, ẹ má jẹ́ kí supervisor mú yín.
Every time, àbáyá ògùn show appreciation, àbáyá ògùn. Oúnjẹ mọ́ ní kò ní tó alẹ́, kò ní tó alẹ́ nù. Oúnjẹ mọ́ ní kò ní tó, kò ní tó alẹ́ nù. Mo bá ti kankan, mo bá bí àmọ́ ẹ tẹ́ wọn àdúrà. Kò ní tó alẹ́, kò ní tó alẹ́ nù. Wọ́n jẹ́ jẹ́ Chelsea mọ́ lọ́jọ́ máa yí United lọ, ọjọ́ Barcelona mọ́, ẹ̀ka Arsenal ní jẹ́ tèmi. Wọ́n jẹ́ máa United rẹ̀ bíyà. Ẹ̀lọ́ jẹ́ Chelsea mọ́ lọ́jọ́ Barcelona mọ́, ẹ̀ka Arsenal ló jẹ́ tèmi. Wọ́n jọ ń takú ní ìgbẹ́rẹ́ bọ́dọ̀ rí ọ̀nà. Ọ̀rọ̀ ìjàbọ̀. 30 minutes ló máa ṣèdájọ́ sí tó bá jẹ́ tó lè tó tó máa gbé mi lọ. Àjíbọ́lá ló ń lórí ìṣẹ́jú. Àlàbí ló lórí ìbọ̀ náà. Eré tí èdè jíjọ́ mi Pasuma. Ẹ̀sìn kẹ̀kẹ́ dáàmú ẹ̀rọ ẹ̀yìn. Alọ́ máa gbọ́rin mi kájọ gbọ́ ohun.
Pàṣọ yìí ká party time. Ẹ̀rí bílù yẹn ṣe ń wọlé. Selection tó gbóná ni.
Ẹ máa pàdúrà tèmi tẹgbọ́sẹ̀ wá. Síbi ọjọ́ ń bí ọlọ́ládé ọpẹ́ mi l'Amẹ́ríkà ni mo ṣe làbáyíká àti nínú àdó aṣojú ẹ̀ka aṣọ lọ. Ìdẹ̀mọ́lẹ́gbẹ̀ẹ́ ìlú pẹ́ wọ́n lè bú sí àpùṣe.
Bó ṣe ń lọ, ṣọwọ́ ń yá lẹ́tọ̀ọ́ láti Dayọ̀ Agbọ́lá rédíò. Ẹ̀jẹ̀ agbélé látọ̀dọ̀ bàbá 70 again.
Religion is like prison. Keep the people locked up in different divisions. Some of them promise you heaven, but I see a whole lot of bullshit, ism, schism, imperialism in the form of spirituality, slave mentality, escape reality. What we supposed to just suffer and smile and be content, sending our prayers to the clouds.
Ẹni ọlá Akínláyọ̀, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
What is it worth to have the biggest religion?
Adéwálé Ọlọ́lá, ẹ káàbọ̀ sórí ètò.
Rights all over Africa, we fight, but we have to unite. 'Cause ain't no power in the gospel when the priest put power in his nostrils, and the elders' council fails to lead, and the children suffer from daily need, and the people can barely eat. Is it a sin to stand up and fight against the ones with police and handcuffs? Not stand up. What happened to the daily bread? Spread love. And I want the Bible said, but in the name of the Bible, how much love is spread compared to how much love is shed?
Best of the rest, no doubt about it.
Ọmọ Rápálá ló fẹ́ ra wọlé o. Ọmọ Rápálá Òbésèré.